TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kan, ẹ lagogo fún gbà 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 pé kóun náà lọ ṣayé rẹ̀, torí ayé tẹ́rí yìí ìwògbé ni, kò gbọdọ̀ fọ́. Ẹni ayé tí wọ́n kàn, ẹ pé kóun náà tètè lọ mú tiẹ̀ kó ṣayé rẹ̀, torí ilẹ̀kẹ̀ láyé kò gbọdọ̀ já. Ẹni ayé tí wọ́n kàn kọ́, ẹ tètè ké sí òun náà kẹ́kì nílò wípé kó ṣayé rẹ̀, torí ògiri àlàpà láyé kò gbọdọ̀ wó. Ẹni bá ṣe eré ee, a ó kọ orúkọ rẹ̀ sínú ìtàn èyí tó dà púpọ̀ púpọ̀. Àmọ́ ẹni tó bá ṣe tó bàjẹ́ pátápátá, àwọn ọmọ aráyé ò ní gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀tàn ẹ̀ káàkiri. Kódà ó máa wà nínú ohun tó ń pè ní ìtàndòwe. Wọ́n pè láyé lágbájá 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 nǹkan bàjẹ́, láyé tàmẹ̀dù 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 nǹkan dà ń bẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kó fi wá pàtàn re. Ìyẹn gangan làdúrà tí ẹ ká bẹ̀ sí ṣe fúnra wa láàárọ̀ tòní. Ẹ wo, ojúmọ́ ti mọ́ láàárọ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé, ọ̀yẹ́ tó ti là pé gidi. Ojúmọ́ eléyìí tó wá mọ́ wà lè ní àtẹ̀mí àtẹ̀yìn yóò mú wá sówó ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi wò mí kedere. Ẹ rí pé èmi nìkan mo wá láàárọ̀ tòní. Ẹ kú mọ̀ gẹ́gẹ́ bí ìṣe tiwa. Sọ́ní Sodiq Abiodun, bàbá yìí kẹ́yìnkẹ́yìn náà rèé, SS rèé lórí afẹ́fẹ́. Ẹ wo àárọ̀ yìí, mo dé, mo kó ìwà fún yín lódìbà, àjọ gbádùn ara wa ni. Ẹ̀yin ẹ̀ tí ì tẹ̀lé wa bí? Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí ti YouTube, Facebook ń gbọ́kọ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ibẹ̀ gangan lẹ́ẹ̀tẹ̀ sí o. Kódà àti Instagram, ìyẹn náà ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ kọ tẹ Gbàgede Ìmọ̀ _22, níbẹ̀ lẹ́tí wá láǹfààní láti máa wò wá lórí kedere o. Àárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn mo ti kó wá síwájú mi ń bí látòrí ìwé ìròyìn Punch, Tribune, The Nation, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tó fi dórí Vanguard, àkówá fún lónìí dìbà ni o. Ẹ ó sì gbádùn ẹ̀ dáadáa. Ó dá àárọ̀ tòní, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tó ń bẹ ń bí láàárọ̀ yìí tó sì fi ojú hàn. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ń bì báyìí lábẹ̀rẹ̀ sí ní kà fún yìí o. Ó yá, ẹ̀yin wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ pè ara, ẹ pàjérò, ẹ pọ̀rọ̀gùn tí ń ṣe ti ilé àga wípé a ti bẹ̀rẹ̀ ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Abala ibi tí a ti mú àwọn kókó èrè kà fún yín, òun gangan la fẹ́ wọ̀ lọ láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tó kọ́ fi rárá ìlédè láàárọ̀ yìí ló ń sọ̀rọ̀ ńbẹ̀ sí ìròyìn ọ̀hún máa ń ké tantama ní. Níbẹ̀ ló ti sọ wípé ṣẹ́rí aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari mà ti ṣetán o láti ṣiṣọ́ lójú àwọ̀ tuntun èyí táwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà yóò wọ̀ lákòókò tí wọ́n bá fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ yọ fanda fanda bí ológun lórí pápá lákòókò tí wọ́n bá fẹ́ búra wọlé fún aláṣẹ tuntun Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí, ẹ ò láǹfààní láti gbádùn ẹ̀ dáadáa. Ìmí tó tún tẹ̀lé ló máa ń sọ̀rọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀, wọ́n máa bínú púpọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Wọ́n pé lóòótọ́ ìwọ ń béèrè fún ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, wò ó fẹ́ gbòótọ́ ọ̀rọ̀ ogunlọ́gọ̀ àwọn tó ṣẹ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà tó ṣẹ̀, wò ó ọ̀pọ̀lọpọ̀ wọn mà ti kú, kódà wọ́n ti dẹni tó ti ń gbọ́lọ́run sọ̀rọ̀ báyìí tàbí kẹ̀ ẹni tó ti ń padà wà lókè lókè o. Wò ó, òkú làwọn tó ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àlàyé lókù ee ó jẹ́ gbàgbé ẹ̀. Wò ó, Afẹ́nifẹ́re ló ń sọ̀rọ̀ láàárọ̀ tòní. Wọ́n sọ fún Bọ́lá, wọ́n sọ fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣẹ̀ wọ́n mà ti dòkú. Ẹ ò gbọ́ láàárọ̀ yìí ọ̀rọ̀ tí Afẹ́nifẹ́re tí wọ́n sọ. Bákan náà, lórí ẹni tí yóò jẹ́ adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà látòrí Senate tó fi dé House of Rep, wọ́n pe àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, àgàgà ikọ̀ èyí tí ń darí nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n mà ti ṣetán láti lọ́ọ̀rí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu lórí ta gangan ni yóò jẹ́ abẹnugan nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ta gangan ni yóò jẹ́ adarí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí. Àwọn gan ni wọ́n wà níbi ìpàdé yìí, àmúbọ̀ fún yín o. Ìmí tó tún jẹyọ láàárọ̀ tòní, òun gangan ló ń sọ̀rọ̀ tó ń pe ẹni tí ó jẹ́ ọmọye sípò ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́dún 2019, ó mà ti lọ sí ilé ẹjọ́. Ó pé ẹ má ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, ẹ má ṣe ìbúra wọlé fún. Ẹ wò ó, èmi gangan mo wọlé sọ ọ́ bí elékùrọ́ lọ́dún 2019, àmọ́ aláṣẹ Muhammadu Buhari ó lọ wọ agbára fún mi ni, kódà ṣe ló gbá mi sọ́tún ló ń gbá mi sósì, àmọ́ lábẹ́ òfin ẹ tètè mọ̀ wípé èmi gangan ló yẹ kẹ́ gbé agbára fún o. Láìpẹ́ láì jìnnà ẹ ó gbọ́ gbogbo ẹ̀ bó ti wá láàárọ̀ tòní. Ara mi ìrírí túrè mo rí ológbò lórí àtẹ o. Ó dá ìmí ìtúnjẹyọ ń bí ìjọba ìpínlẹ̀ Benue, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí, wọ́n ń la gbogbo wọ́n pé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, èèwọ̀ túrè o. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì ní ìpínlẹ̀ Benue kò mà tí ì rọ wá pé, kódà ṣe ló ń pọ̀ sí lójoojúmọ́, kíní ọ̀hún sì ń fẹ̀ lójú sí ni. Ìjọba ìpínlẹ̀ Benue wọ́n ń sunkún láàárọ̀ yìí, omi ń bọ́ lójú wọn wòpò wòpò, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ bó ti ṣe wáyé. Iye èèyàn tó ti pa ní ìpínlẹ̀ Benue ń bọ̀ láàárọ̀ tòní o. Ìmí ìtújẹyọ ń bí níbi tó ti sọ wípé ṣẹ́rí àjọ elétò ìlera tilẹ̀ àgbáyé WHO, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n pé ṣẹ́rí oògùn kan tó ń pè ní R21, èyí tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tó lọ rèé fọwọ́ sí pẹ̀lú ti orílẹ̀-èdè Ghana, ẹ sì ṣàyẹ̀wò síbẹ̀ síbẹ̀ lórí oògùn yìí o, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní lò ó, ẹ má kọ̀ bẹ̀rẹ̀ sí ní kó oògùn yìí lò fáwọn ọmọ kéékèèké lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àjọ WHO wọ́n sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n pa ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n gbà wọ́n lámọ̀ràn, kódà wọ́n sì pa wọ́n ní kìlọ̀ pé ẹ ṣe jẹ́jẹ̀jẹ́ lórí oògùn èyí tẹ́ ìṣẹ̀lẹ̀ fọwọ́ sí yìí o. Èmi tó ń bẹ́ ń bí láàárọ̀ tòní, èyí tó ń sọ̀rọ̀ tó ń sọ wípé ẹ wò ó, ṣẹ́rí lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Labour Party o, Party o, Labour, níbẹ̀ làwọn tó jẹ́ adarí ń bẹ̀ mà ti ń ké gbàjarè, ẹ gbà wá, ẹ máa rà wá kalẹ̀. Ṣẹ́rí àwọn kan látọwọ́ Àpápá Lámìdí lọ́mà lọ síwájú, bẹ́ẹ̀ sì rèé lọ́ba gbalẹ̀ ẹjọ́ lọ wípé ṣẹ́rí gbogbo ìgbẹ́jọ́ èyí táwọn wá gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ti Peter Obi, àwọn ò ṣẹjọ́ mọ́, ẹ fi Tinubu lẹ̀, òun gbogbo ló wọlé sọ bí elékùrọ́ níbẹ̀. Màlẹ́gbẹ́ òṣèlú Labour Party bá pẹ́ta ló ràn yín ṣẹ́ aṣá àti yọrí kò wípé ẹ máa relé, a ò fẹ̀yìn mọ́ lẹ́gbẹ́ òṣèlú Labour Party fún ìgbà díẹ̀. Ẹ wò ó, púpọ̀ púpọ̀ wòyí bòdì sí wáyé, àwọn gangan ni wọ́n ń jà, àwọn mélòó gangan ni wọ́n wà ń bẹ̀ o. Labour Party o, Party o, Labour o, nǹkan ò fẹ̀sùn mọ́ níbẹ̀. Ẹ ò gbọ́ dáadáa láàárọ̀ tó ní bó ti ṣe wáyé. Bákan náà wọ́n pẹ́ ní ìpínlẹ̀ míì, ìyẹn gómìnà tí a mọ̀ sí Sule, ó mà ti sọ wípé ṣẹ́rí ní ìpínlẹ̀ Nasarawa èyí tóun wà yìí, àwọn ọba aláyé bíi 22 níye ń bẹ̀ lòun ti ṣe àgbédàgbà tóun ti ìṣípò lọ sókè fún bẹ́ẹ̀ o, òun fẹ́ gbé wọn láti gírèdì tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sí gírèdì mi o. Ẹ wò ó, gómìnà ti ìpínlẹ̀ Nasarawa òun gangan ló gbé ìgbésẹ̀ láàárọ̀ tòní, ó ṣe ìgbéga fún àwọn ọba àlàyé èyí tí ń bẹ ní ìpínlẹ̀ rẹ̀. Èmi ìtújẹyọ ń bí bákan náà tó ń pèsè rí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, àgàgà ilé-iṣẹ́ ọlọ́pàá, wọ́n mà ti sọ wípé ṣẹ́rí ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Ògùn tó fi dórí olúluwa Àbújá àti àwọn ìpínlẹ̀ bíi mẹ́sàn-án míì níye, àwọn ti fún wọn báyìí ní alákòóso iléeṣẹ́ ọlọ́pàá tuntun kó bẹ̀rẹ̀ sí ní gbàṣẹ́ níbẹ̀ o. Ẹ wò ó, orúkọ wọn ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà ẹ jẹ́ á tún lọ sí ìlú Ìlọrin bẹ́ẹ̀ ẹ̀kú mọ̀ Wípé Ìlọrin tá à ń wí yìí, níbẹ̀ gangan nílùú tó mọ́ jùlọ, kódà ó súnmọ́ àlùjọ́nà. Àmọ́ lọ́tẹ̀ yìí, àwọn agbénipa, àwọn kan tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, wọ́n máa ya wọ ìlú Ìlọrin. Lọ́ba mọ́rákùnrin kan, wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀, wọ́n yọ ọ́ lójú kan lọ, kódà wọ́n bẹ́ lápá lọ. Àyè tó tó àkàmàrà. Ẹ wò ó, ẹja ṣẹnupọ̀ ń bẹ̀yẹn ná láàárọ̀ yìí, ká lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, á bẹ̀rẹ̀ sí ní kàwé fún yín gangan lónìí sùn. Sọ́ni Sodiq Abiodun mo ṣì wà pẹ̀lú yín, ẹjẹ́ àlọ́nà, à ń bọ̀.
Wow! It's another channel from the stables of BGI TV, BGI Current, a YouTube channel designed to educate, entertain, and deliver unbiased information. A realist channel ready to bring you unmatchable and varieties of interactive programs, politics, current affairs, educational values, and lots more. Live interactive session with professionals on their chosen career. Outside coverage within and outside Ogun State. BGI Current, a tuned English channel. Commencing transmission on the 1st of March 2023. Phone number for inquiry 0703 822 6160, 0703 822 6160. Our YouTube handle is BGI Current. Click and select option all so to access our everyday broadcast. BGI Current channel with 100% information delivery.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábalábí tá a ti ń kàròyìn fún yín gangan lónìsàn o. Ó yá, ẹ wà pẹ̀lú Sani Sodiq Abiodun, bàbá yòókẹ́yìnkẹ́yìn náà rèé, SSA rèé lórí afẹ́fẹ́. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú ń bára ìròyìn ṣe wáyé láàárọ̀ tòní láṣẹ bẹ̀rẹ̀ sí ní nà ń bẹ̀ fún yín tẹ́sí láǹfààní láti máa gbọ́ dáadáa. Ó yá, àkọ́kọ́ ròyìn ohun gangan rèé tí mo fẹ́ mú wá fún yín láàárọ̀ tòní. Ohun gangan ló ń sọ̀rọ̀ wípé aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari, bàbá mà ti ṣetán láàárọ̀ tòní o láti ṣíṣọ lójú àwọ̀ tuntun èyí tí aṣọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọn yóò máa wọ̀ lákòókò tó bá fẹ́ ṣe ìbúra wọlé fún aláṣẹ tuntun àṣẹdìmọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aláṣẹ tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìròyìn ti fi léde báyìí pé aláṣẹ Muhammadu Buhari, bàbá mà ti ṣetán láti ṣiṣọ́ lójú aṣọ tuntun tòun ti àwọ̀ tuntun èyí táwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa wọ̀ lákòókò tí wọ́n bá yan bí ológun bẹ́ẹ̀ sì rèé láti fi pọ́n Bọ́lá Ahmed tuntun dé lórílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ tuntun orílẹ̀-èdè yìí o. Ìròyìn fi léde látẹnu tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí fífọ̀rọ̀ léde fún àjọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Brigadier General Onyema Nwachukwu. Níbẹ̀ ni bàbá ti sọ̀rọ̀ ní àánú alánà, ìyẹn ti ṣe ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ bàbá sọ̀rọ̀ o, ó pé ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, ẹ wò ó, láìpẹ́ láì jìnnà ṣẹ́rí Bọ́lá Ahmed Tinubu tẹ̀rí yẹn yóò gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí aláṣẹ tuntun orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ lákòókò tó bá fẹ́ fún ní ọ̀pá àṣẹ yìí, aṣọ tuntun tòun ti àwọ̀ tuntun ohun kan lè káwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n wọ̀ sọ́run o. Ó ní fún ìdí èyí ńkọ́, aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari mà ti tán láti ṣiṣọ́ lójú aṣọ tuntun yìí èyí tí wọ́n yóò wọ̀. Ó ní pé bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ gangan làwọn ti ṣiṣẹ́ lọ́dún 2007, àwọn sì ṣí aṣọ òun nípò padà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti ṣetán láti tún ṣe irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Ó ní pé ẹ wò ó, èyí wà pẹ̀lú àṣà orílẹ̀-èdè wa Nàìjíríà, kódà tó fi wà pẹ̀lú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà àṣetán báyìí láti pé àṣìṣọ lójú àwọn aṣọ tuntun èyí tá ó wọ̀ lákòókò tí wọ́n bá fẹ́ ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Kódà àwọn àwọ̀ tuntun yìí ló mà tó bí 53 níye lẹ́yìn tó yẹ pé àwọn ológun wọn yóò máa wọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà àwọn míì tẹ́ wọ́n ti fi ìtì lẹ́nu iṣẹ́ tó jẹ́ ológun, àwọn gan yóò wà níbẹ̀ o. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ púpọ̀ púpọ̀. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n pé ẹ wò ó, a má jẹ́ àpàrọ̀ fún yín, ṣẹ́rí aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ó mà ti ṣetán báyìí láti rí pé kíni ó ṣe lójú aṣọ tuntun tòun ti àwọ̀ tuntun èyí tí àwọn ọmọ ológun yóò máa wọ̀ lákòókò tó bá fẹ́ ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aláṣẹ tuntun àṣẹ̀dìbò orílẹ̀-èdè wa Nàìjíríà o.
Ó yá, ẹ jẹ́ mú ìwé ìròyìn míì èyí tó pọ́n tó sùn kàn. Níbẹ̀ ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́mà tí ń wí fún aláṣẹ Muhammadu Buhari pé bàbá, ẹ má tanra yín mọ́. Lóòótọ́ ẹ ti ń bẹ̀bẹ̀, ẹ ti ń kúnlẹ̀, ẹ ti ń rá bàbà wípé káwọn ọmọ Nàìjíríà kó tètè dáríjì yín. Ń bẹ̀ sì rèé, àwa náà kú mọ̀ pé bí ẹlẹ́ṣẹ̀ kan ń bá ti mọ̀ pé lóòótọ́ lòun ti ṣẹ̀, bó bá sì ti ń bẹ̀bẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Àmọ́ bàbá, ó ṣe wá láàánú púpọ̀ púpọ̀ láti wí fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀sẹ̀ wọ́n máa ti gbọ̀run lọ, kódà wọ́n ti padà jọ́lọ́run nípè o. Àwọn wo gan ló sọ yìí? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ti wá gangan bí àwọn ló sọ̀rọ̀ yìí jáde. Wọ́n pé ẹ wò ó bàbá, ẹ má jà pàrọ̀ fún yín. Aláṣẹ Muhammadu Buhari, bàbá fẹ́ tàn yín nìkan lóko. Bàbá akọ̀wé fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re Jàre Àjàyí, òun gangan ló fọ̀rọ̀ yìí léde. Ó pé bàbá òun gbọ́ pé ẹ̀ ń bẹ̀bẹ̀, ẹ̀ ń tọrọ ìdáríjì látàrí pé ẹ ti mọ̀ wípé láìpẹ́ láì jìnnà tó bá di ọjọ́ 29 oṣù karùn-ún tí a wà yìí, ẹ ó gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Àwa ń bẹ̀bẹ̀ wípé káwọn ọmọ Nàìjíríà kó dáríjì yín. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ogunlọ́gọ̀ àwọn tẹ̀sẹ̀ gangan wọ́n ti padà jọ́lọ́run nípè o. Wọ́n ní ṣé ti gbàgbé ni nígbà táwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ yín pé aláṣẹ Muhammadu Buhari o, ẹ tètè kó àwọn òfin tẹ̀ ń ṣe ẹ̀rọ wálẹ̀, ó ti ń pọ̀ jù, ó ń kó bá àwọn ọmọ Nàìjíríà, àwọn òwò jẹjẹ, ìyà ń jà wọn, ọ̀pọ̀lọpọ̀ dolòṣì, ẹlòmíì gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, ẹlòmíì ara ò lè gbé mọ́. Síbẹ̀síbẹ̀ aláṣẹ Muhammadu Buhari, ẹ tún tẹ̀síwájú, ẹ tiẹ̀ wò pé yà ń jẹ́ ọmọ Nàìjíríà, ẹ wá ń sọ̀rọ̀ pé kó dáríjì yín. Ń dà ẹ wò ó, ẹ má jẹ́ àpàrọ̀ fún yín. Àwọn tẹ̀sẹ̀ wọ́n ti wà lọ́run o, kódà wọ́n ti ń bá àwọn áńgẹ́lì sọ̀rọ̀ lókè lókè. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, bàbá ẹ má jẹ́ àpàrọ̀ fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ẹ lọ bá wọn lọ́run ni. Àmọ́ ẹ wò ó, ọ̀rọ̀ yìí pọ̀ púpọ̀ o, kọ́lọ̀ má jẹ́ kárí nǹkan burúkú. Ọ̀rọ̀ yìí pọ̀. Wọ́n pé bàbá, àwọn tí ó ṣẹ̀ wọ́n ti wà lọ́run, wọ́n ti jọ́ lọ́run nípè látàrí àwọn òfin tí wọ́n bá gbé kalẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó yá, ẹjẹ́ tún mú èmi èyí tó pọ́n tún sùkàn láàárọ̀ tòní, èyí tún bẹ̀ńbẹ́ láàárọ̀ yìí. Ó máa ń sọ̀rọ̀, ó pé ṣẹ́rí lórí pé a ó yan ẹlòmíì sípò gẹ́gẹ́ bí adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tóun ti ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn aṣòfin ilẹ̀ wa wọ́n mà ti lọ rèé jókòó báyìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ọjọ́ kan tó dé sórílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pe àwọn aṣòfin tuntun tó ṣe ìdìbò yọ, kódà tó fi dórí alága lẹ́gbẹ́ òṣèlú APC Abdullahi Adamu, òun náà bẹ́ńbẹ́ lára àwọn tó jókòó lọ rèé ṣe ìpàdé pọ̀ wípé dandan gbọ̀n àwọn gbọ́dọ̀ mọ̀ ẹni tí yóò jókòó gẹ́gẹ́ bí adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé ṣẹ́rí àwọn 10 ni wọ́n wà látinú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ wípé àwọn fẹ́ dupò gẹ́gẹ́ bí adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà àwọn kan tún wà táwọn náà sọ wípé àwọn fẹ́ jẹ́ abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ fún ìdí èyí, nígbà tí Bọ́lá Ahmed Tinubu tó ti balẹ̀ gùdẹ̀ láti ìlú Paris sórílẹ̀-èdè wa Nàìjíríà, làwọn kan ti ń jókòó wípé ẹ wò ó, ẹ jẹ́ àtètè ṣe kínní ìhún pápápá o. Wọ́n pé ẹnìkan ètò jẹ́ lára àwọn tí ń bẹ ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe pé lápá gúúsù gúúsù tàbí lápá gúúsù gangan ni wọn yóò gbé kínní yìí lọ. Ó pé ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín, lẹ́yìn tó bá ṣe ìpàdé tán la máa túmọ̀ ibi tí wọ́n ń lọ gan lórí ọ̀rọ̀ yìí. Wọ́n pé àti Bọ́lá Ahmed Tinubu àti àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá lẹ́gbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn tí ó jẹ́ aṣòfin lẹ́gbẹ́ òṣèlú APC, wọ́n ti jókòó, wọ́n ti ń ṣe ìpàdé pọ̀ báyìí o. Wọ́n pèsè Bíọ́dún Oyèbánjí, gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ńbẹ̀ńbẹ̀, kódà tó fi dé lórí aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé, òun náà bẹ́ńbẹ́. Ẹlòmíì tó túmọ̀ sí Godswill Akpabio tó tún jẹ́ aṣòfin tó àṣẹ̀dìbò yàn, òun náà wà ńbẹ̀. Barau Jibrin, òun náà gan bẹ́ńbẹ́. Sẹ́nẹ́tọ̀ Abubakar Kyari, òun náà wà ńbẹ̀. James Faleke, òun gan bẹ́ńbẹ́. Ẹ wò ó, àwọn tí wọ́n pè sínú ìpàdé yìí wọ́n pọ̀ púpọ̀ púpọ̀. Àwọn tó fẹ́ jẹ́ adarí ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, àwọn náà pọ̀ o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bẹ láàrọ̀ yìí nínú ìròyìn Punch èyí tó wà lóde. Ó dá láàárọ̀ tòní, ẹjẹ́ tún mú ròyìn míì èyí tó ń bẹ ń bí.
Wọ́n pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n pé ẹ wò ó, lónìí olónìí gangan, òní gangan láòkó àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lórílẹ̀ Sudan wálé àti kówó lẹ̀, ìyẹn owó tó pọ̀ púpọ̀ púpọ̀ tó tó mílíọ̀nù lọ́nà 150 náírà níye, àti ṣetán láti gba àwọn ọkọ̀ bọ́ọ̀sì bọ́ọ̀sì ètò ìṣe kó gba àwọn ọmọ Nàìjíríà sínú rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ọkọ̀ yìí ló máa tó 40 níye ń bẹ̀ o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́pẹ́ àwọn ṣetán láti kó àwọn ọmọ Nàìjíríà tó 5,500 níye padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà láti ìlú Sudan níbi tí ogun ti ń wáyé níbẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá gbàgbé, jẹ́ àwọn yìí létí wípé ìjọba àpapọ̀ ló sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àná làwọn yóò bẹ̀rẹ̀ sí máa kó wọn padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà, àmọ́ pẹ̀lú ìdí kan àti ìmíì àǹfààní ò sí ń bẹ̀ o. Wọ́n pé àmọ́ lọ́lọ́ báyìí àwọn ti kówó tòlùtòlù sílẹ̀, owó ètò tó owó ìyẹn ẹgbẹ̀rún ìyẹn 150 mílíọ̀nù náírà níyè sílẹ̀ o. Kódà àwọn ṣetán láti lọ́ọ́ fi gba ọkọ̀, ìyẹn ayò ọkọ̀ bọ́ọ̀sì tó tó bí 40 níye láti kó àwọn ọmọ Nàìjíríà láti ìlú Sudan lọ sí orílẹ̀-èdè Egypt o. Wọ́n pẹ́ ìdí gan rèé, àwọn ò fẹ́ kí ọmọ Nàìjíríà kankan kó padà jọlọ́run nípè nínú wàhálà tó ń tí rògbòdìyàn tó ń wáyé lórílẹ̀-èdè Sudan. Wọ́n fọ̀rọ̀ yìí léde, wọ́n pé ṣẹ́rí ní déédé aago 12 ó kọjá díẹ̀ ní ìjọba àpapọ̀ látọwọ́ báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n fowó yìí ránṣẹ́ sí àjọ NASEMA tó sì sanwó yìí fún àwọn àjọ èyí tó rọ̀ kàn o. Ẹni tó jẹ́ alága fún àjọ àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lókè òkun, Àbíkẹ́ Dábírí Eréwà, ó ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ o pé ṣẹ́rí ní àná alánà tí ń ṣe ọjọ́ Ṣẹ́gun, ọjọ́ náà gangan làwọn sanwó yìí. Owó yìí sì pọ̀ púpọ̀, ìyẹn 150 mílíọ̀nù náírà níye. Àwọn ṣetán àmọ́ tó kàn ọmọ Nàìjíríà padà dé sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ rèé fọkàn yín balẹ̀, mímì kan ò ní mì wọ́n, nǹkan kan ò ní ṣe wọ́n. Bẹ́ẹ̀ bá gbàgbé, ogun ti bẹ́lẹ̀ tìǹkẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Sudan láàrin àwọn ológun méjì kan bẹ́ẹ̀. Ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní. Ó dá ẹjẹ́ tún bòrò míì èyí tó pọ́n tuntun kan o. Wọ́n pe ṣẹ́rí ẹ̀yẹ kan èyí tí ó jẹ́ ọmọ yìí sípò ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti rí ilé ẹjọ́. Ó sọ wípé ẹ wò ó, adájọ́ o, èmi gangan mo wọlé sọ ọ́ bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2019. Fún èdí èyí, ẹ tètè dá ìjọba ààrẹ aláṣẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ má ṣe ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìpẹ̀jọ́ èyí tó fi ránṣẹ́ lọ sí ilé ẹjọ́, níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé èmi Ambrose Owuru tí mo tún jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹgbẹ́ òṣèlú Hope Democratic Party HDP, èmi gangan mo wọlé sọ bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2019. Níbẹ̀ ni Òwúrò ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pípẹ́ sẹ́rí aláṣẹ Muhammadu Buhari èyí tó ń pè lẹ́jọ́, Abubakar Malami èyí tó ń pè lẹ́jọ́, àjọ elétò ìdìbò INEC tó ń pè lẹ́jọ́, gbogbo wọn pátápátá wọn kàn yóò ń béèrè, wọn yóò ń béèrè, wọn ò ṣe ìdáhùn sóhun tí ilé ẹjọ́ ń sọ fún wọn bẹ́ẹ̀. Ó pé kódà wọn tí jẹ́ kí ilé ẹjọ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ pé wọ́n tún tẹ̀síwájú nínú ètò ìṣèjọba tọdún 2019 wọ àkókò tí a wà yìí. Ó pé ẹ tètè sọ fún wọn pé wọn ò gbọdọ̀ ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n tètè gbà pé òun gbọ́gbọ́ lòún wọlé sọ bí elékùrọ́. Ó pé pẹ̀lú òfin, bọ́ bá ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu, kóòtù mọ̀ pé ìjọba fìdí ẹ lásán òun ló ń ṣe níbẹ̀. Ẹ wò ó, ròyìn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní tó ń sọ wípé èmi gangan mo wọlé sọ bí elékùrọ́ o, èmi gangan lẹ́ẹ̀kẹ́ gbogbo rà fún lórílẹ̀ Nàìjíríà. Agbẹjọ́rò kan tó tún jẹ́ ọmọ yìí sípò ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dún 2019 àmọ́ tó fìdí rẹmi, Ambrose Owuru, òun ló sọ bẹ́ẹ̀ báyìí fún ilé-ẹjọ́ pé ẹ má ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu, èmi gangan mo wọlé sọ bí elékùrọ́. Ẹ wò ó, ẹjẹ́ dàmínà lápá mi ká lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ní aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá.
Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà. A sì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà láti ń dún ń báyìí o. Ó yá, ẹ̀já tún tẹ̀wájú pẹ̀lú àwọn ìròyìn ètò ìbẹ̀mílọ́lọ́kọ̀ ìjọ̀kan. Wọ́n pèsè rí ìjọba ìpínlẹ̀ Benue, wọ́n mà ti ń sọ̀rọ̀, kódà wọ́n ń sunkún, omi ń bọ́ lójú wọn bẹ̀ wípé ẹ wò ó, ìpànìyàn ti pọ̀ jù ní ìpínlẹ̀ Benue. Iye èèyàn tó ń jọ́ lọ́rùn nípè ó mà ti ń pọ̀ lápọ̀jù, kódà ọkàn àwọn ò lè gbá mọ́, inú àwọn sì ń bàjẹ́ púpọ̀ púpọ̀. Ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, ohun gangan lòye ń sọ láàárọ̀ tòní. Wọ́n pèsè rí ìjọba ìpínlẹ̀ Benue èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue gangan fúnra rẹ̀, àwọn gan ló máa ń sọ̀rọ̀ báyìí. Wọ́n pèsè rí iye èèyàn èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue tó máa tó 18,000 níye, lọ́nà 18 níye ń bẹ lọ́mọ àti kúrò láwọn ilé wọn ń bẹ látàrí bí àwọn agbébọn ti ṣe bẹ̀rẹ̀ sí ní fi ìbọn lé wọn kúrò láyìíká wọn. Wọ́n pé lọ́lọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní ilé mo ò nílé mọ́, ilé mi ò lẹ́bí mọ́ bẹ́ẹ̀ tó ń pè ní IDP camp. Ìròyìn fi léde pé ṣe rí àwọn Fúlàní darandaran òun ni wọn ò jẹ́ kó gbádùn. Kódà wọ́n lọ sí àwọn ìlú bíi Òtùpọ̀, Apa àti ìjọba ìbílẹ̀ Guma èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue. Akọ̀wé fún àjọ Bẹ́sẹ̀mà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue, Dókítà Emmanuel Shio, ó fọ̀rọ̀ ń léde ní ìlú Makurdi lánàá. Ó pé ẹ wò ó, ẹ tètè gbà wá, ẹ rà wá kalẹ̀. Àwọn agbébọn ṣọṣẹ́ tó yìí tó pọ̀ púpọ̀ púpọ̀, wọn ò jẹ́ kárí mímí ní ìpínlẹ̀ Benue, wọn ò jẹ́ káwọn èèyàn kí wọ́n gbádùn níbẹ̀ o. Èèyàn ti kú báyìí, a lè sọ iye wọn. Ṣẹ́rí àgbẹ̀ èyí tó bí 100 níye lọ́ọ́ ti jọ́ lọ́rùn nípè láàrin ọ̀sẹ̀ kan ṣoṣo. Kódà àwọn èèyàn ará ìlú tí wọ́n tó bí 60 níye, àwọn náà ti jọ́ lọ́rùn nípè ní ìlú Òtùpọ̀ àti ìjọba ìbílẹ̀ Apa nìkan ẹ̀gbọ́n náà. Kódà àti gbọ́ pé èèyàn tó tó bí 40 níye ní ìlú Gúmà, àwọn náà tún jọ́ lọ́rùn nípè ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú wàhálà míì tó tún ṣẹ̀ láwọn ìlú kankan. Ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sá lọ sí ìlú ilé mo ò nílé mọ́, ìlú mo ò nílùú mọ́ o. Ẹ wò ó, tí wọ́n pè ní IDP camp o. Iye èèyàn tó wà ní IDP camp báyìí wọ́n ti pọ̀ púpọ̀ o, wọ́n mà ti ń tó 18,000 nìyí ń bẹ̀. Ìjọba ìpínlẹ̀ Benue wọ́n pariwo tó wọ́n pé ó ti ń sú wa ń bọ̀ o, kíní yìí ń pọ̀ lápọ̀jù. Ó yá, ẹ jẹ́ mú òwe ìròyìn míì tí a pè ní Ripples Nigeria. Níbẹ̀ mà ní àjọ tí ń rí sí ètò ìlera nílẹ̀ àgbáyé WHO ló ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ṣe rí oògùn èyí tí ń gbógun ti àìsàn ibà R21 tàbí Matrix M malaria vaccine èyí tí ẹ̀yin fọwọ́ sí tòun ti orílẹ̀-èdè Ghana wípé ẹ bẹ̀rẹ̀ sí nílò àgàgà tí àjọ NAFDAC orílẹ̀-èdè wa Nàìjíríà fọwọ́ sí, ẹ tètè ṣe àyẹ̀wò lórí ẹ̀ dáadáa o, ẹ má ẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí nílò. Àjọ WHO nílẹ̀ àgbáyé sọ̀rọ̀ yìí jáde látẹnu Dókítà Walter Mulombo lólùlù Àbújá lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Mulombo ó pé òun wò òun láti gba ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn wípé inú òun dùn lóòótọ́ wípé ẹ fọwọ́ sí irúfẹ́ oògùn bẹ́ẹ̀ yàtọ̀ sí ti ilẹ̀ Ghana àti Kenya o, èyí tí àwọn méjì kọ́kọ́ fọwọ́ sí. Ó pèsè lórí Nàìjíríà síbẹ̀síbẹ̀ ẹ tún gbọ́dọ̀ ṣe ìwádìí lórí oògùn yìí kẹ́ tó bẹ̀rẹ̀ sí nílò. Ó sọ̀rọ̀ yìí jáde pé ẹ má jẹ́ kó ṣe àkóbá fáwọn ọmọ kéékèèké èyí tí yóò lògùn yìí. Fún ìdí èyí, ẹ ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ èyí tó pọ̀ púpọ̀ nìyí ń bẹ̀ o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé ṣẹ̀rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà nìkan, àgàgà nílẹ̀ Áfíríkà, ní oògùn ibà èyí tí ń bẹ lára àwọn tó wà ní ilẹ̀ Áfíríkà nìkan yẹn nílẹ̀ adúláwọ̀, ó mà tó ìdá 96% níye. Wọ́n wá ní pé ṣẹ̀rí àwọn ọmọ Nàìjíríà èyí tí wọn ò tiẹ̀ gba abẹ́rẹ́ àjẹsára rárá lórí oògùn tí a mọ̀ sí ti ibà yìí ló mà tó ní ó máa wà ní ìdá 99% níye ń bẹ̀. Wọ́n pe ṣe rí oògùn yìí síbẹ̀síbẹ̀ lóòótọ́ wọ́n ṣe jáde láti ilé ẹ̀kọ́ Oxford University, síbẹ̀síbẹ̀ o, a nílò láti tún ṣe ìwádìí èyí tó lọ́ọ̀rìn lórí rẹ̀. Àjọ WHO ló ń sọ bẹ́ẹ̀.
Fún ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tó ti sọ fọwọ́ sí oògùn kan tá a mọ̀ sí R21 tí ń gbógun ti àrùn ibà. Ọ̀yá, ẹ jẹ́ mú ìwé ìròyìn Tribune èyí tó wà lóde láàárọ̀ tòní. Ẹgbẹ́ òṣèlú Labour, wọ́n mà ti ń pariwo síta, wọ́n ké gbàjarè, wọ́n pé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Ṣẹ́rí àwọn ọ̀gá àgbà ọ̀gá àgbà ètò àlékò lẹ́gbẹ́ òṣèlú Labour Party tàbí kọ́ lọ́ọ̀rì wábì kan lọ́ọ̀rì sinmi síná, wọ́n mà ti ń farúgúdù nínú ìpínlẹ̀ wa, kódà gàgà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ń bẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Pásítọ̀ Obiora Ifọ̀, òun ló fọ̀rọ̀ yìí léde. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí Lamidi Apapa, ẹni tí ó jẹ́ igbákejì alága tẹ́lẹ̀ rí, ta ni pé kó lọ́ọ́ rí rọ́kúnlé fún ìgbà díẹ̀, kódà àtàwọn yòókù rẹ̀ lọ́mà tẹ́ kó tó lọ́ba lọ sí ọ̀dọ̀ ilé ẹjọ́ wípé ẹ wò ó, ẹjọ́ tá gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Peter Obi àti wọ́gilé àgbẹjọ́ wa mọ́, ẹ fi Tinubu lẹ̀, ẹjọ́ ó tẹ̀wájú, òun gan ló wọlé sọ ọ́ bí elékùrọ̀ o. Àmọ́ níbẹ̀ mà ní ẹni tó jẹ́ akọ̀wé yìí, ìyẹn Pító Ifọ̀ Obiora, ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ má má dá wọn lóhùn o, àti lé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ òṣèlú Labour Party fúngbà díẹ̀ náà, kọlọ̀ rẹ̀ kúnlé. Ìdí gan rèé tó fi lọ rèé lẹ̀ díẹ̀ àpòpọ̀ láwọn míì láti bẹ̀rẹ̀ sí ń hùwà ìkà sẹ́gbẹ́ òṣèlú Labour Party. Ẹ wò ó, ṣàdédé làwọn agbẹjọ́rò wa gbọ́ wípé wọ́n ti wá bá wọn ní ilé ẹjọ́ wípé káwọn tètè wọ́gi lé ìgbẹ́jọ́ táwọn pè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ńbọ̀lọ́ tí ń ṣe yìí náà, a ò lè gbà á láyé ń bí kò jọ́ ọjọ́ màní. Wọ́n pẹ́ yàtọ̀ sí Lamidi Apapa, àwọn yòókù tọ́jú ṣiṣẹ́ burúkú yìí náà ni Samuel Akíngbadé, Gbẹ̀ngà Daramọ́lá, Anslem Ẹ̀rẹ̀gbà àti Àbáyọ̀mí Arábàmbí pẹ̀lú àwọn ẹlòmíì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òṣèlú Labour Party. Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn, àwọn kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá kan ti wà lẹ́gbẹ̀ẹ́ òṣèlú Labour Party tó fẹ́ dẹ gbé òṣèlú Labour wò. Labour Party o, Party o, Labour o. Ọ̀yá, ẹjẹ́ mú mi láàárọ̀ tòní èyí tó ń sọ̀rọ̀ wípé ṣeré ní ìpínlẹ̀ Nasarawa ń tiẹ̀, wọ́n mà pé ìjọba ìpínlẹ̀ Nasarawa, wọ́n sọ pé àwọn ti ṣe àgbéga fún àwọn ọba àlàyé 22 níye èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa o, láti rí i pé ìdàgbàsókè ó tètè dé bá ìlú àti àwọn ìgbèríko èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa. Gómìnà Abdullahi Sule, òun ló máa sọ̀rọ̀ yìí jáde ní ìlú Láfíà lákòókò tí ń bá àwọn ọba àlàyé sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, inú mi dùn púpọ̀ púpọ̀ pé mo gbà yín lálejò gẹ́gẹ́ bí ọba àlàyé ní ìpínlẹ̀ Nasarawa. Àmọ́ fún ìdí èyí, mo fẹ́ jẹ́ kó di mímọ̀ fún yín bí ṣe rí ẹ̀yin ọba etí ẹ̀ wà ní ìpele kejì, mo ti gbé yín lọ sókè sí ìpele èyí tó jẹ́ àkọ́kọ́ níyì ń bẹ̀. Ó pé ṣe rí àwọn ọba àlàyé tẹ wà ní ipò kẹrin, ẹ ti wà nípò kẹta o. Ẹ̀yin tẹ wà nípò kẹta tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti wà ní ipò kejì báyìí o. Ẹ̀yin tẹ wà nípò kejì, ẹ ti ń bẹ nípò ìkíní. Ṣẹ̀rí gómìnà ti ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Abdullahi Sule, níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ṣẹ̀rí ọba Ọ̀sàkíò ti ìlú Àsàkíò, èyí tí wọ́n tá mọ̀ sí Sangari Chabo, òun gangan ló jẹ́ pé òun ti gbé sókè báyìí sípò kìíní. Kódà ọba Òyìnóyè ti ìlú Tótó, ìyẹn Sakin Gùgùkò, lòun ti gbé sókè, àtàwọn ọba aláyé míì lọ́lọ́kọ̀ òjọ̀kọ wọn kò kọ̀ wọ́n síbẹ̀. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé ẹ wò ó, afẹ́ kí àlàáfíà kó jẹyọ ní ìpínlẹ̀ Nasarawa. Fún ìdí èyí, ẹ jẹ́ ká gbẹ̀yìn ọba láyé, ká gbẹ̀yìn sókè, ká gba yín lè pọ̀ sí kẹ́lẹ̀ láǹfààní láti dáàbò bo ìpínlẹ̀ Nasarawa dáadáa. Ó yá, ẹja mọ̀ míì èyí tó pọ̀ tó kọ̀ láàárọ̀ tòní níbẹ̀ lọ́tọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn àjọ Police Service Commission, PSC, wọ́n mà ti gbé àwọn ọlọ́pàá èyí tó tó bíi 11 níye lọ sí ilé ìpínlẹ̀ bíi 11 níye bákan náà. Wọ́n pe ṣẹ̀rí àwọn ìpínlẹ̀ yìí lọ ti pé àwọn ti yọ alákòóso, ìyẹn police commissioner tuntun fún wọn níbẹ̀ o. Ẹni tó jẹ́ akọ̀wé fún iléeṣẹ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ikechukwu Ani, níbẹ̀ ló ti ń jẹ́ kó lè mímọ̀ wípé inú òun dùn púpọ̀ púpọ̀ láti ṣàlàyé fún yín ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá bí ṣe rí ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Kano àti olúwa Àbújá pẹ̀lú àwọn ìpínlẹ̀ míì tó bíi 9 níye lọ́mà ti gba alákòóso míì báyìí lọ́wọ́lọ́wọ́ o. Ẹni tó jẹ́ àfọ̀lédè fún àjọ PS lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ikechukwu Ani, òun ló ṣàlàyé tó sì fọ̀rọ̀ ń léde. Ó pe ṣẹ̀rí àwọn tí àwọn yàn náà ni Muhammed Gumel láti máa lọ sí ìpínlẹ̀ Kano, Haruna Garba láti máa lọ sí olú Àbújá FCT, Tajudeen Abba Abbas láti máa lọ sí ìpínlẹ̀ Delta, Ọládìméjì Ọlárẹ̀wájú fún ìpínlẹ̀ Ògùn, Taiwo Jésùbíyì fún ìpínlẹ̀ Ondo, Julius Okoro fún ìpínlẹ̀ Benue. Àwọn yòókù ní Rọmọkẹrẹ Obiani fún ìpínlẹ̀ Bayelsa, Mohammed Bunu fún ìpínlẹ̀ Yobe, Garba Yusuf fún ìpínlẹ̀ Kaduna, Garba Ahmed fún ìpínlẹ̀ Zamfara, tòun ti Hayatu Ali fún ìpínlẹ̀ Sokoto. Bákan náà Aliyu Musa òun náà ń bẹ fún ìpínlẹ̀ Katsina o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ani ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣe rí ọ̀gá àgbà pátápátá fún àjọ PSC Solomon Arase òun ló fọwọ́ sí pé àwọn ọlọ́pàá yìí bíi 11 níye, ẹ jẹ́ kó lọ jẹ́ alákòóso láwọn ìpínlẹ̀ 11 èyí tí a mẹ́nubà yìí. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé àwọn alákòóso tuntun, ìyẹn police commissioner, lọ sí ìpínlẹ̀ 11 níye lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó yá, ẹ jẹ́ tún lọ sí ìlú Ìlọrin. Nínú ìwé Daily Post èyí tó ń bẹ́ńbẹ́ láàárọ̀ tòní, òun ló ń ṣàlàyé o wípé ṣẹ̀rí arákùnrin kan èyí tó jẹ́ ẹni tí ó ń wa kẹ̀kẹ́ márúwá, ó mà ní àwọn kan mà ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ níbẹ̀ o. Wọ́n pé orúkọ rẹ̀ a máa jẹ́ Samad. Wọ́n pé àwọn kan tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lọ́sàdé ya wọ ìlú Ìlọrin lọ níbẹ̀ lọ di ṣọ̀ṣẹ́ ń bẹ̀, ìyẹn ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tí a wà yìí o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n tún jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn láti ìpínlẹ̀ Èkó ni wọ́n ya wọ ìlú Ìlọrin lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé ní ọjọ́ Friday láti lọ rí gbẹ̀mí lẹ́nu èèyàn méjì ní agbègbè Gàmbó tóun ti Ìlọrin. Àmọ́ ní ìgbà tó yá ní ọjọ́ Sunday ló ṣàkíyèsí pé wọ́n ti gbẹ̀mí lẹ́nu Samad, ẹni tí ó jẹ́ awakọ̀ márúwá èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara o. Ìròyìn fi léde pé ẹnìkan èyí tọ́rọ̀ yìí ṣojú ló ṣàlàyé fáwọn oníròyìn wípé sẹ́rí ojú Samad kan pẹ̀lú apá rẹ̀ kan lọ́mà gélọ̀, kódà ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní dédé aago 12 òru ní ọjọ́ Sunday ní agbègbè Àbáyàwọ̀ àti Gàmbàrí, òun ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ ní sàsálà fẹ́mi ara wọn bẹ̀. Wọ́n pé kété tí wọ́n gbọ́n pé àwọn agbébọn yìí, àwọn ọmọlẹ́gbẹ̀ òkùnkùn wọn ti wọ̀lú wá, wọ́n sì ti ń dà lúrú, nínú kálukú bẹ̀rẹ̀ sí ń sàsálà fẹ́mi ara rẹ̀ ń bẹ̀ o. Àmọ́ ní ìgbà tó di aago 9 ní ọ̀wọ́ alẹ́ ló lọ sí ilé Sámàdì láti lọ rí gbẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n pé wọ́n padà gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní dédé aago 4 ìdájí. Kódà nígbà tó gbẹ̀mí lẹ́nu rẹ̀ tán, wọ́n tún wọ́ tuurutu lọ sí àárín títì, wọ́n gé lápá kan, wọ́n sì yọ ojú rẹ̀ lọ. Àmọ́ àwọn ará ìlú sọ wípé àwọn ti padà lọ sí Sámàdì o, àwọn ti lọ sí síbi tí wọ́n sin àwọn òkú àwọn mùsùlùmí sí ń bẹ̀. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ níye, ó sì bani lọ́kàn jẹ́. Ìlú Ìlọrin bẹ̀, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó ń pè ní Sámàdì. Kódà wọ́n yọ lápá lọ, wọ́n ti yọ lójúlọ. Kọ́lọ́ máa ṣàánú wá ń bẹ̀ kó má jẹ́ kakó sọ́wọ́ àwọn ìka ènìyàn. Ó yá, àárọ̀ ètò ní ẹja fèyí ká fi ṣe òpin lápá kíkàwé fún yín lónìí sùn yálọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí lábala lónìí nínú ìtàn. Ẹ kú mọ̀ wípé ìtàn tẹ́ rí yẹn, ohun tó bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lánàá ló ń bọ̀ wá dìtàn bó bá dòní. Àwọn àgbà sì bọ̀ wọ́n pé bọ́mọdé ò bá bọ́tàn yóò bá àrọ́bá. Àrọ́bá sì rèé, ohun gangan ni wọ́n pè ní bàbá ìtàn. Ìtàn tẹ́ rí yẹn a lè sá fún tí ojoojúmọ́ báyìí ní ìtàn kọ́ra rẹ̀. Òní ní ọjọ́ 26 oṣù kẹrin lọ́dún 2023 tí a wà yìí. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ oṣù yìí náà tún parí lọ.
À ń mórílé oṣù karùn-ún. Bàbá wọn oṣù karùn-ún kọ́, oṣù kẹfà tún dé. Wọ́n á sì mú oṣù kẹfà àti bọ́ sí àárín gbùngbùn ọdún ni. Ìgbà ọ̀la tí ẹ̀bẹ̀rẹ̀ ọdún yìí ná, òun ni ìbéèrè táwọn kan yóò bẹ̀rẹ̀ sí máa bèèrè wọn. Díẹ̀díẹ̀ ọdún tí ń parí lọ ni. Ẹ yá tẹ̀wájú láàárọ̀ tòní. Wọ́n ní pé ìdúgbàmù kan wáyé láàyájọ́ òní. Ìdúgbàmù kan wáyé láàyájọ́ òní. Ó wáyé ní ilé iṣẹ́ kan, ilé iṣẹ́ ìkọ̀ròyìn kan tó ń pè ní This Day newspaper. Wọ́n ní ṣe rí ọkọ̀ kan ló ṣàdédé dúgbàmù ń bẹ̀ gbà. Wọ́n ní ìdúgbàmù tó wáyé ń bẹ̀ ó jẹ́ kọ́kọ́ yìí laná. Ẹ̀mí èèyàn bíi 9 ló sì padà bọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí. Wọ́n ní pé látàrí ìdúgbàmù yìí ó ṣàkóbá fún ilé iṣẹ́ This Day newspaper ètò ìbẹ̀ lólùwà Àbújá. Kódà ó tún ṣe àkóbá fún olú-iléeṣẹ́ wọn tó tún wà ní ìpínlẹ̀ Kaduna. Lákòókò tí wọ́n tún ṣe pé ẹ jẹ́ ká máa kó àwọn èèyàn ká tiẹ̀ ká máa kó wọn kúrò nínú wàhálà ewu ìdúgbàmù yìí ní ìmíì tún dún gbà ní ìpínlẹ̀ Kaduna. Ẹ jẹ́ n ṣàlàyé fún kó lè yín dáadáa. Àkọ́kọ́ wáyé lólùwà Àbújá. Ìgbà tí yẹn wáyé lólùwà Àbújá ń bẹ̀ tí ìdúgbàmù yẹn kọ́ wáyé gbà, ibi tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn pé ẹ jẹ́ ká gbà wọ́n, ẹ jẹ́ ká yọ wọ́n kúrò nínú ewu yìí, eléyìí pọ̀ o. Kò pẹ́ nìmíì tún dún gbà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ti ìpínlẹ̀ Kaduna yẹn wáyé ní agbègbè Kontagora ní Ahmadu Bello Way ní ìpínlẹ̀ Kaduna fúnra ẹ̀. Wọ́n ní pé kódà ó ṣàkóbá fún ilé-iṣẹ́ àwọn ìròyìn bíi This Day, Sun àti The Moment. Wọ́n ní pé ibi tí wàhálà yìí ti wáyé ó jẹ́ ibi tẹ́ pé àwọn èèyàn ti máa ń sábà lọ ń ra ìwé ìròyìn bẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tuntun míì ló ṣẹ̀ṣẹ̀ wà níbẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lágbègbè tí wàhálà yìí ti wáyé ńbẹ̀. Wọ́n ní pé ṣe rí ẹni tó ṣọṣẹ́ yìí, ó ṣàdédé sọ àdó olóró yìí gbà kí ìyẹn tó dùn ni. Àmọ́ ṣe rí tó wáyé nílùú Àbújá, ọkọ̀ ló kọ̀ dé gbaná bẹ̀, ó sì ṣàkóbá fún iléeṣẹ́ ìròyìn. Wọ́n ní àmọ́ ẹni tó ṣiṣẹ́ yìí, ọwọ́ bá wọ́n sì padà mú lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ohun tó wáyé rèé lónìí nínú ìtàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọjọ́ 26 oṣù kẹrin. Ẹ jẹ́ á tún wo nǹkan míì tó wáyé tẹ́lẹ̀ láwọn ìgbà kan rí sẹ́yìn. Tí wọ́n pẹ́ ńgbà kan rí ogun máa ń ṣẹlẹ̀, àmọ́ ńgbà míì wà àlàáfíà máa ń jẹyọ. Àlàáfíà òun là ń béèrè fún. Wọ́n ní ọdún 1478 àwọn kan pàdé àpòpọ̀, a pè wọ́n ní Pazzi conspirators. Wọ́n ṣe ìkọlù sí Lorenzo de Medici, wọ́n sì pa Giuliano de Medici ní ìlú kan tó ń pè ní Florence. Ọdún 1478 lèyí ti wáyé. Wọ́n kóra wọn jọ, wọ́n sì pera wọn ní Pazzi conspirator. Wọ́n ṣe ìkọlù sí Lorenzo de Medici, wọ́n wá láǹfààní àti pa Giuliano de Medici. Kọ́lọ̀ ń ṣàánú wa. Ọ̀yá, ní 1920 kí ló tó wáyé bẹ́ẹ̀? Wọ́n ní pé ṣe rí Arlo Chaplin pẹ̀lú ẹnìkan tá a mọ̀ sí Albert de Curtis, àwọn méjì jókòó papọ̀, wọ́n sọ̀rọ̀ lórí pé ń báwo tiẹ̀ ní gbogbo àgbáyé ṣe rí, báwo ni galaxy ṣe rí, báwo ni ohun tí wọ́n pè ní nature, báwo ló ti ṣe wà, níbo lèyí ti wáyé. Wọ́n ní ó wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tí wọ́n ti ń ṣe ìmọ̀ ẹ̀kọ́ nípa sáyẹ̀nsì àtàwọn nǹkan míì. Wọ́n fẹ́ mọ bí ayé ṣe kéré tó àbò ṣe tóbi tó. Níbẹ̀ ni Arlo Chaplin àti Albert de Curtis jọ jókòó láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àríyànjiyàn kan àti jókòó ṣe àlàyé fúnra wọn. 1920 lèyí wáyé láyàjọ́ òní. Bákan náà ní ọdún 1945, Ẹnìkan tá ń pè ní Marshal Philippe Pétain, ẹni tó jẹ́ adarí fún àwọn kan tí wọ́n kóra wọn jọ pọ̀ lórílẹ̀‐èdè France, ní ọwọ́ bà lákòókò tí ogun àgbáyé lẹ́ẹ̀kejì ń lọ. Ọwọ́ bà fún ẹ̀sùn wípé kíni ó fẹ́ ṣàkóbá fórílẹ̀‐èdè rẹ̀, ó sì ṣe kíni ó pé ó kẹ̀yìn sórílẹ̀‐èdè rẹ̀ àtàwọn ìwà míì. Ẹ jẹ́ tún wo nǹkan míì níbí. Wọ́n ní pé ní ọdún 1956, kọ̀ńténà àkọ́kọ́ pẹ̀lú ọkọ̀ ojú omi, wọ́n ní pé first modern container ship, ọkọ̀ ojú omi tẹ́ pé ó ní kọ̀ńténà nínú, wọ́n pè ní IDX. Wọ́n ní ó kù níbì kan tí wọ́n tá pè ní Newark ní New Jersey láti máa lọ sí Houston ní Texas. Ẹ mọ̀ pé ọkọ̀ a máa ní kọ̀ńténà nínú, àmọ́ ilé ọkọ̀ ojú omi lè òun ní kọ̀ńténà nínú tiẹ̀ ní ó láǹfààní láti kó ẹrù. Ẹ jẹ́ kí a tún wo nǹkan míì tó ń bẹ́ẹ̀ bí láàárọ̀ tòní. Wọ́n pé ní ọdún 1986, nǹkan burúkú kan wáyé tí wọ́n pè ní World Worst Nuclear Disaster. Kí ni èyí ṣe àkóbá èyí tó pọ̀ púpọ̀ àgàlágbègbè àwọn ìlú tó ń bẹ lábẹ́ USSR. Èèyàn 29 níye ni wọ́n padà jẹ́ lọ́hùn nípè. Wọ́n ní pé èyí wáyé láwọn agbègbè bíi Western Europe níbẹ̀ lọ́dún 2005 ńkọ́. Orílẹ̀-èdè Syria, wọ́n ṣe kí ni, wọ́n jọ̀wọ́ ogun lẹ̀ pé àwọn ò jà mọ́. Wọ́n sì fa àwọn ọmọ ogun tó tó bíi 14,000 níye, wọ́n fà wọ́n wálé pé ẹ má bọ̀, ẹ má jagun mọ́, ẹ ó ti tó, iye ẹni tẹ́kù yẹn náà ti tó, ó ti tó, ẹ má jà mọ́. Wọ́n fà wọ́n wálé láti apá agbègbè Garrison nílùú Lebanon. Èyí fòpin sí ogun tó ń wáyé ní orílẹ̀-èdè Syria. Bẹ́ẹ̀ sì rèé, ó fòpin sí ìṣèjọba ológun tó wáyé ńgbà náà fún odidi ọdún tó tó bíi 29 níye. Ọdún 2005 lèyí wáyé níbẹ̀. Ẹ wo apá bíbá gan láàrin mọ́ lápá mímú ohun tó ṣẹlẹ̀ wá fún yín nínú ìtàn láàárọ̀ tòní. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lóye, ìtàn rèé. Ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ló dìtàn o. Lọ́wọ́ jẹ́ pé ohun tá a bá ṣe tẹ́lẹ̀ lónìí ó ń bọ̀ wá dìtàn bọ́ bá dọ̀là. Ń báwo lẹ̀ ṣe ń wà sí ní létí ọkọ ní bàbá ní àbúrò lẹ́yìn jẹ́ àbẹ́gbọ́n, kí làwọn tó yẹn ṣe fún ẹbí yín? Ohun tẹ́ bá ṣe nulẹ̀ lẹ́ ń bọ̀ wá ṣe ń ta o. Ló fi jẹ́ pé a nílò láti mú ìwà tó tọ́ àti ètò yẹ. Ẹni ò bá hùwà tó dáa ní ilé, ó ṣeé ṣe kó tọ̀hún kó má lè darí orílẹ̀-èdè tó bá ní pé yá máa bọ̀ ẹ̀ wá gba ọ́fíìsì kan. Ìwàkiwà ló ń tọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní wù bẹ́ẹ̀. Ó jẹ́ pé ohun tá a bá ṣe lẹ́nu ń bọ̀ wá dìtàn bó dọ̀là. Ẹlòmíì àwọn ẹ fi joyè, àwọn ọmọ ìlú wọn ní ẹ má fi joyè o, tẹ bá fi joyè, bàbá wa, wọ́n ti mọ bá táwọn nìyí. A sì ti rẹ́ nìkan tó bá tiẹ̀ ti sọ pé àwọn fẹ́ fi joyè, wọ́n ti korúkọ rẹ̀ lẹ̀. Àwọn òlú ní pé ẹ má fi joyè yẹn o, bàbá ò nítàn tó dáa, ìtàn bàbá rẹ̀ ló padà kó bọ́mọ. Ìyẹn wà dáadáa. Ohun tá a bá ṣe lẹ́nìí tó dìtàn bá dọ̀la, ó ń bọ̀ wá kó bá wa, ó ń bọ̀ wá kó bọ́mọ. Bí kinní ọ̀hún ò bá dà o, àmọ́ bó bá dá ńkọ́, ó ń bọ̀ wá ṣàgbéra fún wa àti ẹbí wa, kò sì ní parẹ́ nínú ìtàn. Àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n bá gbọ́ á di pé ẹ̀yin rèé láyé gbà yẹn, mo rántí ìtàn yẹn wọ́n sọ fún mi o. Á sọ dáadáa, kò sì ní sọ dáadáa ńgbà míì. Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìròyìn kan léde lọ́wọ́lọ́wọ́ wípé ààrẹ Buhari wọ́n bẹ̀bẹ̀ pẹ̀ dáríjì mí, wọ́n bá sọ pé ẹ jèbúrà olùgbẹ̀bẹ̀. Àmọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìyẹn ni pé ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà yóò bí ààrẹ. Ẹlòmíín náà tún sọ̀rọ̀ tó jẹ́ ọmọlẹ́gbẹ́ òṣèlú APC, òun náà sọ nǹkan kan náà sí ààrẹ. Ṣe pé ọ̀rọ̀ èèyàn méjì tó ń pé mẹ́ta tó ń pé mẹ́rin tó ń sọ kùgbákùgbé ọ̀rọ̀ tó di aláṣẹ, ó túmọ̀ sí pé kí ni àwọn náà ò gbádùn ìjọba aláṣẹ nìyẹn. Ẹ̀jẹ̀ ò báyìí.
Kóhun tó fi lè mú kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re káwọn náà ti sọ̀rọ̀ yìí pé bàbá àwọn tẹ́ ṣe wọ́n ti wà, wọ́n ti lọ sọ́run, ẹ má di àtànra wa. Àwọn tá a ṣì wà láyé, àwa tẹ̀sí forí rọ díẹ̀díẹ̀, a ṣì wà láyé àforítì, àwọn akọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ jàre tẹ́sán àwọn tẹ̀sí gangan gangan, àwọn mìíràn ti pa lọ ti bá bàbá God lókè. Wọ́n sì ń bẹ̀ yín gbà náà, ẹ̀ sì gbọ́. Kẹ́ mójútó àìsétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀ gbọ́. Oúnjẹ tẹni pé kọ́ ti pa kọ́ má jẹ́ kó wọlé mọ́, ẹ̀ gbọ́. Oúnjẹ wa ń gbogbo àwọn òróró ra oúnjẹ. Ẹlòmíì bísínẹ́sì ó padà wọmi ni lẹ́yìn rẹ̀ yìí. Kí ni tó fi padà wọmi? Tó yẹ pé àìsí owó tó tó owó láti tẹ̀síwájú nínú iṣẹ́ tó ń ṣe. Àwọn nǹkan wọ̀nyí ń ṣàkóbá fún ìjọba, àgàgà àwọn Nàìjíríà. Ọlọ́pàá àti ẹ̀jìyà ẹ̀. Àwọn Nàìjíríà ti jìyà tó pọ̀ o láàrin ọdún 8. Ẹlòmíì tiẹ̀ lọ pokùnso ni, ẹlòmíì fẹ́ lọ fo bíríìjì sómi ni. Àwọn fọ́nrán kan léde lọ́dún tó kọjá, ẹlòmíì fo bíríìjì sómi, ẹlòmíì fẹ́ gbìyànjú, wọ́n dá lọ́wọ́ kọ́ ni pé má ṣe bẹ́ẹ̀, má gbẹ̀mí ara ẹ̀. Táwọn àbèrè wa ní pé òun jẹ gbèsè, òun ṣe gbọ́, òun ṣàwò. Kí ló dé fi jẹ gbèsè? Òun ṣiṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ òun ìgbà tó di pé wọ́n gbé pọ́lísì báyìí wá, gbogbo ìkíni ó di wẹ̀. Ẹlòmíì tó padà dúró ṣìlẹ̀ ní bá bèrè lọ́wọ́ ẹ̀, àwọn òfin kan tó gbé kalẹ̀ ló ṣàkóbá fún. Ẹ wo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní bó bá dọ̀là. Afẹ́nifẹ́re sọ pé ẹ bàbá àwọn tẹ̀sẹ̀ wọ́n ti wà lọ́run. Ṣé báwo la ṣe fẹ́ bẹ̀ òkú ọ̀run báyìí? Òkú ọ̀run mélòó ni bàbá wọn tó àwọn iṣẹ́? Benue nìkan wọ́n ní pé èèyàn tó tó bí a bí 150 níye ló ti kú níbẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé bàbá sèré bàbá ò sì mẹ́tò ààbò lọ́kùnkúndùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n mẹ́nubà. Ìtọ́ bá bẹ̀rẹ̀ sí máa ka èèyàn tó ti kú, ebi lọ́tọ̀ o, àwọn tí ebi pa lọ́tọ̀, àwọn tó yẹ pé agbésùnmọ̀mí ló pọn lọ́tọ̀, oríṣiríṣi lọ́tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Wàhálà wàhálà dé. Afẹ́nifẹ́re ti sọ tiwọn, àwọn náà sì ti wí tiwa nìyẹn. À ń gbàládùn pé ìjọba tó ń bọ̀ lọ́nà yìí, ètò ààbò ẹ̀mú lọ́kùnkúndùn o, oúnjẹ fáwọn èèyàn ẹ̀mú lọ́kùnkúndùn, ètò ajé ẹ má ṣàkóbá fún o. Ẹ jọ̀ọ́, àwọn òfin kan wà táwọn kan máa fẹ́ gbé kalẹ̀, ẹ má dá wọn lóhùn o. Bí òfin akó náírà kó lẹ̀ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń jìyà, náírà ọ̀hún sìn là ń rí padà lẹ́nu ATM, ààrẹ owó tuntun ọ̀hún mọ́ o. Bí ó travel padà ní àmọ́ owó tuntun ọ̀hún ààrí mọ́. Láti gbà wọ́n ti kó náírà tuntun ọ̀hún kún lé pé àti tẹ́gbọ́n ní pé ẹ máa náwó náírà tẹ́lẹ̀. Ọ̀sẹ̀ yìí ẹ̀ẹ̀kan pé mo sì padà rí owó náírà tuntun. Ẹ jọ̀ọ́, níbo ló kó náírà tuntun ọ̀hún sí? Orí travel abroad. Ọlọ́run á ṣàánú wa. Ó dáa, àárọ̀ tòní ẹja ṣe inú fìmọ̀ lápá bẹ́yẹn. Ẹ̀yin àgbààgbà yín lóye, ibi tí wọ́n yìí bá kù sí ẹ̀mú ń bẹ̀, ẹ láǹfààní láti fi torí tí yín ṣọwọ́ sọ́wọ́ sílẹ̀ ń bẹ̀. Inú wa dùn pé ń tẹ̀lé wa, inú wa sì dùn wípé ẹ ò gbàgbé wa. Elédùmarè ò ní gbàgbé yín, bẹ́ẹ̀ sì yóò máa ṣàtìlẹ́yìn fún ẹ̀yin náà. Ó yá, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, Sọ́ní Sodiq Abiodun, bàbá yòókẹ́yìnkẹ́yìn náà rèé, SS yín rèé lórí afẹ́fẹ́. Mo ń dágbére láàárọ̀ yìí pé ẹjẹ́ tó pàdé tó bá di lóòrọ̀ ọ̀la o. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038.
226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.